Ọlọ́run gba ọpẹ́ wa, Bàbá gba ìyìn wa. Ọ̀rọ̀ rẹ yìí ó mú ju ìdàkídà olójú méjì lọ. Nípasẹ̀ ọ̀rọ̀ náà lónìí àti nípasẹ̀ Ẹ̀mí Mímọ́, àwọn ohun tí ayé fi lé wa lọ́wọ́ tí à ń ṣe láì mọ̀ pé inú ọ̀run ò dùn, Olúwa gbà kúrò lọ́wọ́ wa lónìí. Jẹ́ a lè ṣèfẹ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn tí Ọlọ́run ó yọ́nú sí lónìí kó kí hallelujah ńlá. Amen. Gbé Bíbélì ẹ kó o sí ìwé Éfésù, ẹ̀písítélì ti Pọ́ọ̀lù sí àwọn ìjọ ní Éfésù, orí ìkẹrin, a fẹ́ ka ẹsẹ̀ 20. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Èyí tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí báyìí nìyẹn. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe yẹn nìkan la máa kà. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 18, tàbí kí n kúkú gbé láti ẹsẹ̀ 17. Ǹjẹ́ èyí ni mò ń wí tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ, ẹ̀yin ọ̀dọ́ yìí, láti ìsinsìnyí lọ, kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́, àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí ń rìn nínú ìrònú asán wọn, òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn, àwọn ẹni tí ọkàn wọn léré kọjá, tí wọ́n sì ti fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwà èérí gbogbo. Ẹ wá gbọ́ o, ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀, bí ó bá ṣe pé ní tòótọ́ lè ẹ ti gbóhùn rẹ̀, tí a sì ti kọ́ yín nínú rẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ ti ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́ kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn, kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín, kí ẹ sì gbé ọkùnrin titun nì wọ̀, èyí tí a dá nípa ti Ọlọ́run ní òdodo àti ní ìwà mímọ́ òtítọ́. Ẹ jẹ́ á dúró ńbẹ̀ yẹn. A kò fi Kristi kọ́ wa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọnù. A kò fi Kristi kọ́ wa bẹ́ẹ̀. Tí ẹ bá wò láti ẹsẹ̀ 17, ó ní láti ìsinsìnyí lọ, ẹ má ṣe rìn mọ́ bí àwọn kèfèrí tí ń rìn nínú ìrònú asán wọn. Òye wọn ṣókùnkùn, wọ́n sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn àti nítorí líle ọkàn wọn. Gbójú ẹ sókè owó bí. Ẹ má jẹ́ á gbàgbọ́ pé gbogbo àwa tá a jókòó yìí náà lọ́mọ Ọlọ́run. Tó o bá gbà bẹ́ẹ̀, àṣìṣe ló ṣe o. Òkùnkùn ikùn kó nu ọmọ mọ̀nú. A péjọ síbí lónìí láti tú ẹrù wa palẹ̀ àti láti tún ẹrù wa dì ní ìmúrasílẹ̀ fún ilé ògo tá a ti ń lépa. Má gbàgbé pé àwọn kan ti kùnà rẹ̀ o. Ó kù díẹ̀ káwọn kan wọ bí ìsinmi, orí inú wọn takò wọ́n, ọba tòde wọn jẹ́. Má dàbí Júdásì o.
Ó gbọ́ ọ̀rọ̀ látẹnu ọ̀rọ̀, síbẹ̀síbẹ̀ kò tó mórí délé. Má gbàgbé o, láàrin ìsọjí òní Ananaya àti Sàfírà ti ṣèké, wọ́n dẹ̀ ba ilẹ̀ lọ. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ rí ó dàbí Déèmà, evangelist tó ń tẹ̀lé Paul apostoli lẹ́yìn tí ẹ jọ ṣiṣẹ́ ìránṣẹ́, tó débì kan táyé wọnú ẹ̀, tó parí ìrìn àjò rẹ̀ sí Tẹsalóníkà dá ìdílé ògo. Ipa tí ẹ̀yin ọ̀dọ́ ń kó nínú ìjọ kò kéré o. Bàbá pẹ̀gàn àjànàkú lásọ pé mo rí kinní kan fìrí, ẹran tó tú erin kò sínú igbó. Tá a bá kó ẹ̀yin ọ̀dọ́ ìkúrò nínú church yìí, tó bá di ọjọ́ Sunday tí ń bọ̀, tá a fẹ́ ṣèdúpẹ́, kẹ́ wá gbọ́ bó ni ó ṣe máa dún, ẹ rí i pé kò ní í lọ dáadáa. Ẹ̀yin ọ̀dọ́ ó ní Ọlọ́run ń lò fún ìsọjí nínú ìjọ. Bákan náà, ó ṣe wá láàánú pé ẹ̀yin náà ni èṣù ń lò láti fa ìjọ padà sínú aginjù. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti kó àwọn ẹ̀kọ́ àjèjì wọlé láti ibi tí ẹ ti forí jágbó lọ, tẹ̀sí fẹ́ máa tẹ̀lé àwọn ẹ̀kọ́ àjèjì wọ̀nyí nínú ìjọ wà mímọ́. Bẹ́ẹ̀ sì ni a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Bí ẹ bá wá ń tẹ̀síwájú láti máa ṣe ohun tí ẹ bá lọ́wọ́ Kristi, ewu ńlá ni fún ọjọ́ iwájú yín àti ayérayé yín pẹ̀lú. Àwọn mìíràn nínú yín, níbi tí ẹ forí jágbó lọ, ẹ ti pàdé àwọn ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ kọ́rọ̀kọ̀rọ̀ tí ò nítumọ̀ tó fẹ́ gba òdodo àti ìwà mímọ́ lọ́wọ́ yín. Àwọn kan wà tí wọ́n jí àgbà wòlíì, tí wọ́n ń ba ti àwọn wòlíì kéékèèké jẹ́ títí dòní olónìí. Nítorí ìgbà míì wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ ṣe tí ó daṣọ fún ni tọrùn ẹ̀ làá wò, ẹni tí ó bá fún èèyàn lóògùn egbò, ojúgun rẹ̀ là á kọ́kọ́ kíyèsí. Nígbà mìíràn wà, ẹni tó ń darí ẹni tó ń bá ní sọ̀rọ̀, ó ní ipa púpọ̀ tí ń kó láyé ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a máa ń wo àwọn adarí wa gẹ́gẹ́ bí model, ó sì yẹ ká rí wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo adarí ló ń fàpẹẹrẹ rere lélẹ̀ mọ́. Àwọn kan ń ṣì àwọn ọ̀dọ́ lọ́nà pẹ̀lú ẹ̀kọ́ òdì tí ó bá ìwé mímọ́ mu. Wá fi ọkàn bí àgbà wòlíì bá kó bá wòlíì kékeré, tí wòlíì kékeré bá sọ ohun tó nínú tó sọ ojú rere Ọlọ́run nù, tó bá rí ìbínú Ọlọ́run, ẹ̀ ń tó sọ wọ́n dolórí burúkú ní kọ́kọ́ fi bú wọn o. Torí náà, nínú ẹ̀kọ́ yìí, màá pín sí ọ̀nà mẹ́ta. Wọ́n kọ́ sọ àwọn ohun tí ẹ̀yin ọ̀dọ́ kó wọlé tá a fi kọ́ yín, àwọn nǹkan tẹ́ ẹ kó wọlé tá a fi kọ́ yín. Ìkejì, wọ́n sọ lórí ìpìlẹ̀ ṣòro ta nínú ṣọ́ọ̀ṣì wa yìí. Àbẹ́ mọ̀ pé ṣòro ń bẹ, ẹ̀yin ẹ lọ́dọ̀ àwọn pásítọ̀, wọ́n sọ gudugbe ọ̀rọ̀ fún yín pé ìṣòro ń bẹ nínú church. Ìjọ òde òní ó fẹ́ má yàtọ̀ sí ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, ọlọ́kàn líle àti ọlọ́run líle. Àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n lè mú kí ìránṣẹ́ Ọlọ́run ó ní hypertension, ẹ̀yin ọ̀nà rèé. Apá kẹta, màá wá sọ lórí ẹ̀kọ́ Kristi. Kí ni Kristi ń kọ́ wa gan? Ẹ jẹ́ á lọ sí apá kìíní, àwọn tí ẹ kọ́ wọlé tá ò fi kọ́ yín. Èmi ọmọ bí ẹ ti rí o, wọ́n sì sọ nǹkan bíi yóò mọ̀ fẹ́ẹ̀ tó 15. Máa gbọ́ o. Number one, tí ìyẹn bá ti wọnú ayé ẹ tí mo ń sọ yìí, tó bá ti wà láyé ẹ, àràbẹ́ ó túnra mú o. Àfàìmọ̀ káwo òrí ọmọ sùn lébi. Yóò jẹ́ ìbànújẹ́ ọkàn fún Ọlọ́run tẹnikẹ́ni nínú yín nínú ìjọ yìí tí pè bá dótọ̀ ọba lọ. Yóò jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn áńgẹ́lì lókè tí wọ́n ń retí ẹ tí pè bá dún Tó o bá bá Jésù gòkè torí nǹkan kékeré, yóò dẹ̀ dùn olùṣọ́ àgùntàn ìjọ yìí pé ẹnìkan nù yín pàdánù ilé ògo. Yóò sì dùn èmi náà tí mò ń bá yín sọ̀rọ̀ pé ẹ kàn gbọ́ ni àṣẹ ẹ̀gbá tí mo wí. Tí pè bá dún lónìí, mo fẹ́ rí ọ lókè. Àwọn nǹkan tó lè fà á tá a lè fi wá ọtí nílé ògo làwọn nǹkan tá a kó wọlé yìí o. Ẹ jẹ́ á wọnú Jeremiah orí 10. Jeremiah orí 10. So ti sí, mo máa ka ẹsẹ̀ 2. Báyìí ni Olúwa wí, ẹ má ṣe kọ́ ìwà àwọn kèfèrí. Ṣe ti ń gbọ́? Kí àmì ọ̀run kí ó má sì dààmú yín, nítorí pé wọ́n ń dààmú àwọn orílẹ̀-èdè. Ẹ má ṣe kọ́ ìwà, àṣà, ìrìn àwọn kèfèrí. Àti kà á nínú Éfésù lẹ́ẹ̀kan, a tún rí nínú ìwé Jeremáyà pé ẹ má ṣe kọ́ ìwà àwọn kèfèrí, àmì ọ̀run ó dààmú yín, nítorí pé wọ́n ń dààmú àwọn orílẹ̀-èdè. Jòhánù kínní orí 2 láti ẹsẹ̀ 15. Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohunkóhun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú ẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ nínú ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé, ọláyé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n àwọn tó bá fẹ́ ayé, wọn á bá ayé lọ o. Ẹ̀yin ará, àkọ́kọ́ tí wọ́n sọ̀ lé lórí tá a bá lọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́ tí Kristi ọ̀kọ́ yín. Nígbà tí mo lọ sí campus, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, mo máa ń bi àwọn campuses wò dáadáa. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bá pàdé o. Wọ́n ń pè ní tọkọtaya campus. Tọkọtaya campus. Mo jókòó, mo rò, mo ní ńbo láyé ń bá lọ báyìí? Aránmọ́kọ́ lọ kàwé, ó délé ìwé ọ̀hún wálé tí ó gbé kò rí lé. Ọmọbìnrin kan dẹ̀ ti ṣáájú ẹ̀ dé, òun dẹ̀ ti gba lé kan. Ó dẹ̀ wá sọ pé bùrọ̀, àlejò máa gbé bíi náà, kò sí tó burú ń bẹ́ẹ̀, wá máa scott pẹ̀lú mi títí ó fi rí lé. Ọdẹ̀ scott pẹ̀lú obìnrin tó mọ lé ẹ̀, ó mọ náà ẹ̀, ọbẹ̀ fún làbàtà, ọyọ̀bẹ tì í láì mọ kú tó pa. Ìwọ àtọmọbìnrin dẹ̀jọ́ ń sun orí bẹ́ẹ̀dì kan náà, tàbí kọ́ jí ọmọkùnrin, ìwọ ọmọbìnrin ń wálé òrìlé, ọkùnrin kan ṣẹ́wọ́ sí ọ pé jájọ́ máa gbẹ̀yìn náà, ibi ìgbà wá. Ọdẹ lọ kó tì í, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu. Ogun rèé o, wàhálà rèé o, ìdààmú rèé o. Wò ó, ọ̀rọ̀ ẹ̀ dàbí adìẹ tí ń súnú sásùn, orórí ara ẹ̀ ní ń bàjẹ́. Ọdọọjú alẹ́ kálábùradà kó tó mọ̀ pé ẹrù ní ọ̀mbrẹ́là. Nígbà tí òjò ọ̀bá rọ̀, tílẹ̀ dẹ̀ ti sú, tóòrùn ọ̀dẹ̀ ràn, alábùradà ọ̀ka lérí. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń ṣe lákòókò ọ̀dọ́, it may not tell on you now. Ọlọ́run bá yín dé mọ́nú kúlà, kódà èṣù gan bá yín dé mọ́nú kúlà. Nígbà tó bá wá di ìrọ̀lẹ́ ayé, ẹkún alẹ́ ń bẹ fún ọ̀pọ̀lọpọ̀ tí ń wúrú wà báyìí. Nígbà bá di ìrọ̀lẹ́ ayé tí wọ́n wá tó rí, tí wọ́n lé, tí wọ́n bá, tí wọ́n fà tọwọ́ wọn ò tó, wọ́n á wá gborí òkè lọ́wọ́ àlọ́mọ dààmú àwọn wòlíì. Ẹ gbàdúrà fún mi. Òkété fìjà ẹ̀yìn ọdọ́jà afẹ́, òkété káwọ́ lérí sọ́ọ̀mọ́ túmọ̀ rẹ̀. Ọdẹ orí òkété nínú igbó, òkété náà rọ́dẹ, ọwọ́ àwọn ọdẹ báyìí. Òkété rèé, ọdẹ náà bọ́ sí, òkété náà dúró.
Òkè tí ọ̀sà gbà yẹn o, òkè tí ọ̀sà lọ fọ́dẹ o, títí ìbọn fi dún lára ẹ̀ gbòò. Ọdẹ gbé òkété, ó gbé lọ sínú ilé, ọyàn òkété, ó wá gbé lọ ọjà Afẹ̀ láti lọ tà. Ìgbà tí òkété wá dé ọjà, òkété wá káwọ́ lérí báyìí. Sọ ọmọ bí ẹran tí a bá pa tí a bá yan ọmọ bí ṣe máa ṣe á káwọ́ lérí ni. So òkété wá káwọ́ lérí gbọ́ ọ̀dọ́jà Afẹ̀, ibi tó ti yẹ kó káwọ́ lérí kó sunkún fún rẹ̀ láti inú gbóngbà tó ti rí ọdẹ tọ̀nà mọ́ sí, kò ṣe nǹkan kan gbà náà. Ọmọ jẹ́ ọpẹ́ jù fún ọ. Tọkọtaya campus, AIDS ni ó gbẹ̀yìn ẹ, AIDS, HIV ni ó gbẹ̀yìn ẹ. Wọn náà ti mọ̀ wípé ẹni tó bá gbọ́n tí òye bá yé kò yẹ kó fi ọ, because ẹni tó kó ti yẹn ẹ kúkú sọkọ. Àánú ẹ̀yin obìnrin ló ṣe mí jù. Wọ́n á lò ìnílò òyà, wọ́n á gbóyún bí ẹ̀fọ́, wọ́n á gbóyún bí ẹ̀wà. Láàrin ọdún 2 tẹ́ ẹ máa lò, ẹjọ́ ń gbé, ó ti dẹ yọrọ láti gba Sunday lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé Sátidé lé ọ lọ́wọ́. Okú òlé lódidi, ọ̀padà lé láàbọ̀. Ìwé ló ní gbogbo tí jẹ́ ìwà ẹ̀dá, gbogbo tí èèyàn fi ṣe, tí èèyàn fi wúlò fún rẹ̀, ó ti kúrò nínú ayé, ó ti di nǹkan míì. Ẹ̀ ń bá dẹnu kọ́pọ̀ wọn fi ọ̀gbọ́n. Ìṣòro rèé o. A sì fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Wàá dẹ̀ padà sí headquarters church, wàá tún wérí, wàá tún máa kọrin láàrin akọrin, wàá tún máa lùlù, wàá tún máa ludùrù, wàá tún máa gbé treble, wàá máa gbé tenor, máa gbé alto, máa gbé bass, máa gbé soprano, máa gbé baritone. Àwọn èèyàn á dẹ̀ máa pàtẹ́wọ́ fún ẹ, wọn á ní ọlẹ́bọ̀n ìsàlẹ̀ nǹkan, inú ti bàjẹ́, inú ti jẹrà. Number 2, ìgbéyàwó orí ẹ̀rọ ayélujára, internet dating, internet marriage. Kò ní fẹ́ o, ọ̀ǹtàn òyìnbó jẹ́. Òyìnbó ń sanwó, ń gbé mílíọ̀nù sọ̀pọ̀ àdé gan tí wọ́n di ń pẹ́ ní ìṣe ọmọ Nàìjíríà ti ń kún ọlọ́gbọ́n o. Ní àwọn ọmọ Nàìjíríà náà fi ń dàbí ọgbọ́n. Màá sọ̀rọ̀ lórí àwọn ọmọ yahoo yahoo, ṣùgbọ́n jẹ́ sọ̀rọ̀ lórí internet dating. Ẹ̀yin náà rèé o. Ọ̀rẹ́ nìkan kan church, ọwá lórí íńtánẹ́ẹ̀tì ló ti ń wáyàwó, ó ti ń wọ́kọ. Orí pé ó ti yàn kán bí ọwọ́ rí ò ti tágbọ́n. Ìṣòro sì rèé, ogunlọ́gọ̀ ilẹ̀ tiẹ̀ wá ń tan àwọn èèyàn jẹ, ò lè rọrùn wọ̀. Òmíràn ó ní àwọn ọmọ yahoo yahoo, àwọn gbájúẹ̀, àwọn náà dúró lásán máa ń sìn, wọ́n ti lọ tẹ́ǹdì, wọ́n lọ má yẹun, wọ́n ti lo má yẹun. So nígbà tẹ́mi ò tí ì gbàgbọ́, anágbàrá, anágboro, alo ẹsẹ̀ kùkú, alo ọ̀nà jíjìn, tọ́ba jẹ́ ń tó kùnkùn, àrìn wọn àbá, tọ́ba jẹ́ pé ń pa tẹ̀sìn, alọ nípa tẹ̀sìn, kó tó di pé mo bá olùgbàlà pàdé, orí mi dára, mo bólùgbàlà pàdé, orí mi dára, mo bólùgbàlà pàdé o. Tí Jésù ọba wá sáyé, ẹ̀ńtáyé dè ta ni ó tu. Ẹ̀yin ará, wọ́n lọ tẹ nídìí, wọ́n lọ sí cyber cafe, ẹ̀ ń bá yọ sí àmọ́ ọba fi nǹkan ẹnu bá ń sọ̀rọ̀. Ẹ̀ wá ń gbá àwọn èèyàn lójú, ẹ̀ ń lu jìbìtì. Gbọ́, ẹ̀ ń tọ́ jálé onílé tó ìbò tara ẹ̀, ìjì ni ó gbélé olúwa rẹ̀ náà lọ. Ọ̀rọ̀ gbọ́n dá sí ń gbọ̀ bá wáyà ọ̀fra olú jìbìtì ọ̀ra mọ́tò student ẹ̀yìn ẹ̀ lọ sí campuses, ẹ̀ ra àwọn students tó yẹ pé mọ́tò tí ẹ̀ ń lò gan ju ti lecturer wọn lọ. Kànnàkànnà wọ̀lú, ó ń ké madaka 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 madaka. Ṣé Yorùbá yóò tí ma kọ́ǹkì díẹ̀díẹ̀ báyìí? Ẹ jẹ́ ká béèrè ńgbà kànnàkànnà wọ̀lú tí ń ké madaka madaka, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwòdì tó bá lù òkà mélòó lọ́ba lọ́wọ́ wọn. Sáwọn lecturers ní ọmọ sẹ́ ṣe àbí ọmọ mi ò sọ pé Ọlọ́run ìbùkún yẹn o, ṣùgbọ́n ṣé orísun owó rẹ mọ́? Ẹ̀yin ọmọ yahoo yahoo, òmíràn tá a fi kọ́ yín, ó ní soko tó ń di obìnrin, Ṣòkòtò, ẹ̀yin náà mọ̀ pé ṣòkòtò ọ̀dà nídìí obìnrin. Sẹ́rẹ́ yìí, obìnrin tẹ̀ ń wọ ṣòkòtò, ẹ tiẹ̀ ń fúnra yín wàhálà ni, torí tẹ́ ẹ bá tọ̀, ẹ wọ gbó, ẹ wọ gbó jìnnàjìnnà. Àbẹ́ bá bọ́ra yín sínú ayé, tẹ́ ẹ fura yín láyé lọ́wọ́, tẹ́ ẹ bá ṣe tá àti fura yín láyé lọ́wọ́, ẹ wọ gbó. Ewó nira ta lọ́kọ̀ yín lélẹ́yìí. Kírú wa yóò tó gbàgbọ́, àwọn obìnrin àmọ́ ra àwọn obìnrin tí wọ́n máa ń wọ ṣòkòtò, but àwọn obìnrin tí wọ́n máa ń wọ ṣòkòtò ńgbà náà, aṣẹ́wó ni wọ́n. They were popular prostitutes. Ṣùgbọ́n ní ìsìn, rádaràdá rádaràdá wọ church, rádaràdá wọ church, ayé bàjẹ́, olórí nájà oko, obìnrin wa ń wọ ṣòkòtò. Ẹ̀dẹ̀ máa wọ àwọn pásítọ̀, wọ́n yóò di ajá, ó di ajá tí ò lè gbọ́. Ẹlùmọ̀jẹ́ pọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tó jẹ ní ń wá, tó jẹ ní ń wá. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àní pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló kókò kúkó jọ tí wọ́n pè lọ́mọ ẹ̀jọ́, ọmọ aná, èrò ná lọ́pọ̀lọpọ̀ kó jọ. Ẹni ọmọ wọ̀n lórí síbẹ̀ ń rí wọn lórí tẹlifíṣàn, abẹ́ẹ̀ rí wọn, ẹ pẹ́ rí wọn, ẹ pẹ́ rí wọn lórí satellite. Àwọn tá a pè ní Christian channels gan, they are pseudo Christian channels. They only preach Christopaganistic philosophies. Torí náà, tó bá jẹ́ pé irú church báyẹn ló bá ń lọ, tó jẹ́ pé you are free to do anything, o lè wọ ṣòkòtò, pásò ní bọ́dà, o lè wọ gbé gánbé lọ church, ta ni ó sọ̀rọ̀? Kódà o lè wọ pátá àti kọ́mú lọ ṣọ́ọ̀ṣì, kò sẹ́ni tí ó dùn ún. I'm telling you this, a ò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Ẹ dẹ̀ wo gbogbo tí ń lọ́nu ayé, èwo ni ò ti wọ church? We have a problem, real serious problem. Ẹ wá ní òsì sọjí, ẹ wá ní gbogbo ẹ̀ dà bó ṣe dà. Àwọn nǹkan tá ò fi kọ́ yín, ṣòkòtò ń di obìnrin sẹ́ẹ̀rí àmì ńgbà tí wọ́n bá tiẹ̀ máa wọ ṣòkòtò wọn, wọ́n tó lọ gbé ṣòkòtò bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dì. Ọjọ́ kan mo lọ jẹun ní Mr Biggs, mo ti bìkan bọ̀ máyà sí Mr Biggs, bá lọ jẹun. Sẹ́yìn gbà mo débẹ̀, ọmọbìnrin tó jókòó níwájú mi ní orí another table tó jókòó wájú mi, ó wá kọ̀yìn sí mi. Mo bá ń wo ṣòkòtò tó wọ̀, má rí bí bẹ̀bẹ̀rẹ̀ ìdíre Èkìtì ìdíre ńlẹ̀ yìí, mo yá yí ojú mi kúrò, má kò bá mi oúnjẹ mọ́ wá jẹ. Òmíràn táwọn fi kọ yín, ó ní aṣọ kẹ̀lẹ̀bẹ̀, aṣọ kẹ̀lẹ̀bẹ̀. Nígbà tí wọ́n bá fẹ́ pàlọ́ láyé àtijọ́, wọn á ní àlọ́ o àlọ́, wọn á ní kọ̀lápá kọ̀lẹ́sẹ̀, ọbẹ̀ gbó sọ́kí kí ni o? Aṣọ kọ̀lápá kọ̀lẹ́sẹ̀ kọ̀lọ́rùn kọ̀láyà fàyálẹ̀ fẹ̀yìnlẹ̀ yẹ̀rí kòdòrúnkún, mini skirt, micro skirt, àtúmọ̀ bí ẹni tó ń lọ lẹ́yìn micro spaghetti, ẹ̀wù ayọ̀dodo káwọ̀ ẹ̀wù kí dodo ọ̀yọ́lẹ̀. Ẹ̀yin ará, ewu ń bẹ lóko ló ń gẹ wa. Tẹ́lẹ̀ ìbárapálá wọ church, kí wá ní hope? What's the hope of tomorrow? Kí ni ìrètí ọ̀la báyìí? Àwọn nǹkan tá ò fi kọ́ yín rèé o, a ò sì fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Òmíràn ni ara bíbó. Mi ò lè gbàgbé, mo lọ sí church kan, ó tójọ́ mẹ́ta o. Nígbà mo dé church yẹn, marriage la lọ sí church yẹn o, mi ò lè gbàgbé láyé mi. Má dẹ̀ rí pé gbogbo àwọn akọrin pátá nínú church yẹn, kò sẹ́ni tó dúdú nínú wọn o. Honestly speaking, mi ò rí akọrin tó dúdú, gbogbo wọn yellow ni wọn, chocolate colour. Ah, mo wá bí ọ̀kan náà àwọn alàgbà church wọn ní, ẹjọ́ sá, ṣé ṣẹ̀dẹ̀ èmi dẹ̀ wà inquisitive díẹ̀, ẹnu mi ẹ̀rọ mi. Mo ní, ẹjọ́ o, ṣé ẹ ìgbà àyàn dúdú sáwọn sáàyè àwọn sáàrin àwọn akọrin ni? Kò dá mi lóhùn. Ẹ̀yin mọ̀ bí ẹ wo àwọn akọrin ní gbogbo wọn ní jẹ́ yellow, èèyàn pupa gbogbo wọn, bó ló ṣe jẹ́? Àsọkànnù criteria tó fi dakọ nínú church ìgbàlódé yìí ni wọ́n gbọ́dọ̀ bóra. Gbogbo akọrin pátá ló gbọ́dọ̀ bóra. Wọ́n ní àwọn ló gbọ́dọ̀ jẹ́ the most beautiful queens in the church, because àwọn ló wà ní tiwájú, àwọn làwọn èèyàn ń wò. Ẹ wo bí a bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé o ní gbàgbọ́. Ẹlòmíì náà yín ń tóònù alóhùn òbúra, èmi òbúra ń tèmi o, mò ń tóònù ní o.
A lọ ra cream díẹ̀ díẹ̀ díẹ̀, láàrin oṣù 3, láàrin oṣù 6, ẹni dúdú ó ti ń change colour. Olójú Fanta, ẹlẹ́sẹ̀ Kóòkì. Nígbà tá a ṣe valedictory service, nígbà tá a jáde school sáà àti akọrin kan, ẹ̀yin obìnrin, ẹ má bínú, wàhálà ń bẹ lọ́rùn yín nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ sẹ́rí ẹ̀yin ọ̀dọ́ yìí, tẹ́ ẹ̀ bá gbàǹtọ́ da, in the next 20 years, ẹ̀ rí bí church yóò ṣe dà. La fi ń sọ fún yín. Nígbà tá a máa ṣe valedictory service, nígbà mo jáde school cert, akọrin kan bá a ṣe kọrin o, ìyá bọ́kànrán tí láì kan bẹ̀, ìyá bójú, ọmọ bójú, wọ́n wá dá láwọ̀ méjì o, obìnrin ní ọba ayé yìí jẹ́ o, Èdùmàrè bá níbẹ̀ wọ́n o. Ẹ má bínú o, I am not being prejudiced against women, but tí mo sọ yìí náà kúkú mà ṣe é rí, ṣe é rí tàwọn ọkùnrin tálágbádá àwọn èkó ojú ọ̀nà, ẹ rò pé yan ni tó ti ń sìn. Tálágbádá tí nǹkan bá ń ṣe alágbádá tó wá sà ti yẹn pa agbádá, ẹ rò pé òsì ṣòro, ìṣòro tí inú wọn ló wà. Àwọn ọkùnrin stubborn burúkú, wọ́n stubborn burúkú. Kẹ́ tó gba ìwà kan lọ́wọ́ wọn, wọ́n lè dé tie, they appear like angels, they appear like prophets. Tí wọ́n bá dẹ̀ lead àdúrà báyìí, inú wọn ò sì dá, Ọlọ́run ò dẹ̀ tí ì wẹ̀ wọ́n mọ́. So tí ọkùnrin ọba bàjẹ́, àbàjẹ́ ẹnu ni, tẹ̀yìn obìnrin ní máa hàn án ta. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mọ̀ ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, gbogbo ohun tí Kristi ọkọ wa, Ọlọ́run ó gbà dànù kúrò lọ́nà wa lónìí. Ara bíbó, bleaching and toning. Òmíràn ní irun kírun, irun kírun nísòmọ̀ líìkì lọ́wọ́ àǹgbàǹjà o. Irun kírun, máa ṣe pámi, máa ṣe jẹ́rì. N ò sì bá yín wí ńgbà ọ̀jẹ́ pé tẹ bá dé ṣọ́ọ̀ṣì mi, tẹ bá rí jẹ́rì orí ìyàwó pásítọ̀, tẹ bá rí ṣòkòtò ń di ìyàwó pásítọ̀, wọ́n á dẹ̀ jókòó lórí pẹpẹ, wọ́n á máa fèdè fọ̀, wọ́n á máa sọ tẹ́lẹ̀, wọ́n á máa ṣe deliverance, wọ́n á dẹ̀ Holy Ghost move, àwọn èèyàn dẹ̀ ṣubú lọ. Kí ló tún wá kù? Kí ló tún wá kù? Ìyẹn ló wá confuse ìyẹn wá ní ọ. Listen to me, not everything that is popular is right. There is a difference between popularity and rightness. You better follow what is right and not what is popular. Now listen to me, God is not democratic at all. Democracy is the government of the people, by the people and for the people. God is never included. So when you are always on the majority side, you may lose the battle. Ẹ̀yin ará, irunkírun gbé wig borí, ń gbé wig borí ní new millennium, tún gbé wig borí wọ́n rún, tún gbé wig borí. Ńgbàdúrà kọ́lọ́ mọ́jà arẹ́rù ẹlẹ́rù alátàtìmẹ̀ntì ń sàmí àmì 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 àmì. Ọ̀dà ẹrù orí rẹ̀, ẹrù ta ni? Ẹrù ẹlẹ́rù lálátàtìmẹ̀ntì irú ọ̀dẹ̀ ti wà rẹ̀ yín. Kílẹ̀ máa so, ẹ̀yin obìnrin, kílẹ̀ máa so márùn yín ná? Ńgbà bá kílẹ̀ tó máa so márùn lẹ́yìn? Ìbéèrè ni ó. Ẹ̀yin nu Ọlọ́nu. Àwọn ọkùnrin náà kọ́ sẹ́rí ẹ̀yin obìnrin ọpọ́n máa yín, ẹlòmíì àdìbọ̀bù málì ní ọ̀wà gbogbo ẹ̀ sójú bí eégún, bí eégún àdúgbò. Ẹlòmíì gbà tí ọba ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn churches kan wọ́n cancel fìlà, wọ́n láwọn ò fẹ́ fìlà mọ́ lórí ẹ̀yin obìnrin. Gbé bàgbé fìlà yín bẹ̀rẹ̀ tí yín apá kan orí lẹ́gbẹ̀ẹ́ sí tẹ́ expose irun. Ẹlòmíì ẹ̀ wá wò lọ́jọ́ marriage, ọjọ́ marriage ní ọba gbogbo tọ́gbàjẹ́ ní ó drop ẹ̀ asọkasọ. Síbẹ̀ máa ń rí ẹ lórí tẹlifíṣàn, àwọn ọmọ olówó asọkasọ ní òfìsè marriage tó yẹ pé wọ́n expose ara wọn. A bride is almost nude lọ́jọ́ wedding. Sẹ́ńtì Kristi fi kọ́ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ so wá pọ̀ lórí pẹpẹ, ẹ̀tọ́ ikọ́ dá padà sílé kọ́ lọ tó ra mú kó dójú ti ń gbangba. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀yin ọkùnrin náà kọ́ sẹ́rí, listen to me. If you are a Christian, real Christian, born again, because if you are not born again, you are not qualified to be called a Christian. Mọ̀ ǹjẹ́ Dorcas ọ̀jẹ̀ Johnson kò mí anything o. Tó o bá tí ì mọ Ọlọ́run, tó o tí ì wà born again, oh, you are not a Christian. So tó bá wá di Christian tán, wọ́n ṣe àwárí wípé element méjì ló ń control ayé Christian. One, the element of the word, black and white, these scriptures. Two, the element of the spirit. Ìgbà míì wà tó jẹ́ pé Ọlọ́run wọn dákẹ́, Bíbélì lè má sọ púpọ̀, Nípa nǹkan kan pàtó, bọ́yọ̀ dáa tàbí ọ̀dà, ibẹ̀ ilẹ̀ mi Ọlọ́run ó ti take over wípé nǹkan yìí ò dáa. Àwọn nǹkan tí wọn náà bá ń ṣe tó bá ti wà against the conscience yẹ kò dáa. Ó lóun kó tí ó bá ti ní ìgbàgbọ́ wá, ẹ̀ṣẹ̀ ni. Kì í ṣe ìyẹn nìkan, ó ṣe nǹkan mi báyìí, you be guilty, you feel guilty. Ó ti mọ̀ pé nǹkan yẹn ò dáa, ọba àmọ́ rí inú Bible, ó mi pẹ́ mi Ọlọ́run condemn ẹ nìyẹn. But ogunlọ́gọ̀ yín ní òjò kò sí di pé ẹ wá fi hàn mí nínú Bible, níbo ló wà tí Bíbélì sọ pé ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀ ṣe pámì, ìwọ kò gbọ́dọ̀ ṣe jẹ́rìí, ìwọ kò gbọ́dọ̀ lo attachment? Ta ló máa fi yẹn hàn nínú Bible? Kò sí yẹn nínú Bible. Ifo ẹni tí wọ́n bá bí dáa ní léere, tí wọ́n ti léere bí, by the time tí wọ́n bá jáde gan, ó yẹ káwọn òbí ẹ tí wọ́n mọ̀ ọlọ́mọ nílé ọlọ́nà kan control ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti yàwọ́, tí wọ́n ti yàwọ́ láti lé dé church, dé school. Tẹ́ bá dẹ̀ kíyèsí, ẹ wo campus lọ, ẹ rí i pé àwọn tí wọ́n ń ba campus jẹ́ jù, wọ́n ń ṣe Muslim. Go and find out. Ó rí i pé àwọn ọmọ reverend ní rìn hòhò ní campus, àwọn ní ń join ẹgbẹ́ ọmọ ọmọge Jẹ́síbẹ́ẹ̀lì, àwọn náà ní ń join ẹgbẹ́ lesbians, àwọn náà ló ń join ẹgbẹ́ homosexuals, àwọn cults. Mo sẹ́mọ̀ pé mùsùlùmí lèmi tẹ́lẹ̀, mi ṣe Christian. Olórí burúkú mùsùlùmí lẹ́lẹ́ bánú ẹgbẹ́ ògbóni, torí ẹ ti burú. Mùsùlùmí ìṣẹ́gbẹ́ ògbóni, bóyá wọ́n ti ń ṣe ń sìn yín o, ṣùgbọ́n ńgbà tẹ́mi sí wà mẹ́, mùsùlùmí ìṣẹ́gbẹ́ ògbóni because reverend ló dá ẹgbẹ́ ògbóni lẹ̀. So ẹgbẹ́ ògbóni originated from the church. Tó bá dẹ̀ kíyèsí títí dòní olónìí, you will discover wípé tó bá wo almanac àwọn ẹlẹ́gbẹ́ ògbóni, Bible quotation ló wà ń bẹ̀, Bible ni wọ́n ń lò ń bẹ̀. So làwọn kan ò fi rí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òkùnkùn. Ọ̀rọ̀ àwọn èèyàn máa argue. Mi lè sọ bọ́yá ntí ẹni lọ́kàn tí wọ́n fi dẹ́gbẹ́ sílẹ̀, bọ́yá ó wà noble o, but ẹ̀wọ̀n tó dà báyìí, ó ti dòkùnkùn. Ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ bíṣọ̀bù, ẹ lọ bí wọ́n léèrè ní Nàìjíríà wa lónìí, ogunlọ́gọ̀ ni ò lè di bíṣọ̀bù abọ́bákọ́ wọnú ẹgbẹ́ ògbóni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mùsùlùmí ìṣẹ́gbẹ́ ògbóni àyàfi nítorí ẹ̀ bá burú o. Listen and listen carefully. Now, àwọn nǹkan kan wà tí ò sínú Bible lóòótọ́, but ẹ̀mí Ọlọ́run á sọ fún ọ pé kíní yóò dáa. We are no more of the world. Ayàtọ̀, ẹ̀mí tí ń control wa, inú ló wà. So tá a máa ń sọ tàwọn obìnrin, tàwọn ọkùnrin kọ́, kọkùnrin gẹ punk, ó gẹ punk, ó gẹ Burkina Faso, odidi orílẹ̀-èdè lọ gbé lérí. Ẹlòmíà ló ń gẹ Barry Wonder, ẹlòmíà ló ń gẹ Tyson, ẹlòmíà gẹ Broda Johnson, fárí apá kan dápá kan sí. Á dẹ̀ sọ pé ẹ fi hàn wá níbi tó wà nù Bible. Níbo la wá mọ̀ tó wà nù Bible? Ìwọ́nu Ọlọ́run. Ẹ̀yin ará, ogekóge, ètè kíkùn, àtíkè, lẹ́ẹ̀dì, tìró, èékánná dídá sí tí ó yọ sọ̀bọ̀sọ̀bọ̀ bí èékánná àjẹ́, pàfúùmù wo gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ sórí. Tó bá jẹ́ pé ọjọ́ tí wọ́n bí ọ, tí wọ́n ń wé ọ, bí wọ́n bá wé ọ mọ́, ọmọ ọrùn àyàn. Tó bá jẹ́ pé nítorí ìyẹn lọ́rọ́ àfi ń dàbí ọgbọ́n, èmi ò sọ pé o ṣe ń tí ọ̀dà o, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ẹ̀yìn perfume yàtọ̀ síra. Mi sọ nípa òórùn kírìmù tó ń lò. Listen to me, mẹ̀dẹ̀mí lè sọ̀rọ̀ nípa òórùn ọṣẹ. Sórí perfume wà nígbà tó èso òkú, òkú ní lo lọ́fíńdà, òkú ní lo perfume. Ọwọ́ àfin sára ní ibi tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn báyìí, ìṣẹ́jú 5 tó ti lọ, ó sì tún ń rùn bẹ́ẹ̀. Christian, ẹ̀yin náà ẹ̀rọ tó bá dáa, ẹ̀rọ nà ó. Oge tọ́pọ̀lọpọ̀ yín ń ṣe kẹ́ ẹ lè wà admired ní. Ta lẹ fẹ́ wò? Ta lẹ fẹ́ wù? Ta lẹ fẹ́ kó wò lẹ́ẹ̀mejì? Ọ̀tán kọ́ kọjá báyìí kan tó tún ọ wò. Ẹlòmíì tó bá múra tán, àwọn aṣọ pẹ́ pẹ́ dé ṣọ́ọ̀ṣì ńgbọ̀ jẹ́ pé ẹ pẹ́ wájú mírọ̀ nínú ilé bẹ́ẹ̀ ṣe ń tọ́tì, lẹ́ẹ̀máa tó ojú, lẹ́ẹ̀máa tó mú, lẹ́ẹ̀máa tó gbogbo ẹ̀, lẹ́ẹ̀máa yẹrun wò, lẹ́ẹ̀máa ṣe gbogbo ẹ̀, ẹ̀ wá pẹ́ dé ṣọ́ọ̀ṣì torí ta ni? Torí ta ni? Torí kíni? Ọlọ́mọ èrò ọkàn yín tẹ̀fí sàwọn kan wọ̀nyí ṣe é lẹ́mìí Ọlọ́run báyìí. Ẹ jẹ́ á wá Kristi rí, Kristi ọkọ wa ní nǹkan wọ̀nyí. Ẹ ti máyé le jù fúnra yín pàápàá. Ọ̀dà kò yẹ kí èpè kọ́pọ̀ ju tó nù lọ. Abẹ́rẹ́ sọnù, àwa lọ pe Ṣàngó pé kó bá ní wá bẹ́rẹ́. Ṣàngó ní kó wọ́n tó wá bẹ́rẹ́, òun ọ̀ gbàgbó. Ọ̀yà tọ́jà ìyàwó Ṣàngó ní ìwọ ọkọ mi, tó bá gbàgbó, èmi náà ó gbé wúrẹ́.
Èlò wa ní abẹ́rẹ́ gan tá à ń wá tá a lọ pé Ṣàngó nítorí ẹ̀. Àbáyé náà kọ́ ẹ̀ ń decorate ara ẹ̀, decorate ẹ̀mí. Ẹ̀ ń tí ń lo 2 hours nídìí mìíràn ẹbí lè so ti ka Bíbélì láàárọ̀ ọjọ́ Sunday yẹn tí ń lọ ṣọ́ọ̀ṣì. Ẹ jìnnà sí Bíbélì, ẹ jìnnà sọ́lọ́, ẹ jìnnà sẹ́mi mímọ́, ara lẹ́ ń decorate. Èmi ò sọ pé ẹ má tún ra ṣe o. Èmi náà ọlọ́gbọ̀n onímọ̀tótó ni mí o. Ọlọ́run ò sọ pé kẹ́ ẹ má ṣe mọ̀tótó, ṣùgbọ́n ìwọ̀n ní nǹkan mọ́. Tó bá ti jẹ́ pé gbogbo ohun tó ń ṣe, many of you, you are dressing to kill people. Tó bá jẹ́ pé you are dressing to kill and you are a killer, giant killer, men killer, ó ní sọ̀rọ̀. Ẹ̀yin ará, ẹlòmíì wọ bàtà onílé gogoro amúnigàndí, ọgbọ bàtà báyìí nìdí ọwọ́ ayọ̀ ẹ̀yìn sọ́sọ́sọ́ báyìí. Ṣe rí àwọn míì gan nù yín, àmì ìwà sọ pé wọ́n á tó lọ wọ ṣòkòtò, ṣòkòtò yẹn á tún wá fún tìrìntìrìn, gbogbo ṣéèpù wọn wà jáde, wọ́n máa yí bìrì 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 ní gáràjì. Ẹlòmíì tó bá já sígá, tó bá já sọ́dọ̀ ọmọ gáràjì, ọmọ gbọ́ 17, 18, 19 bọ̀bọ̀, 17, 18, 19 bọ̀bọ̀, ẹ wá wò díẹ̀ yẹn lẹ́yìn. Ó fi rẹ̀ ṣẹ̀ṣẹ̀, fi rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin ará, orin kórin, orin kórin, ẹ wọ àwọn akọrin ẹ̀mí, ẹ wo tí wọ́n dà, ẹ wo tí akọrin ẹ̀mí dà. Kò sórin mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, sọ lórin mọ́. Orin tó gbọ́ báyìí tó máa sóbà, orin tó gbọ́ tómi ọmọ bọ́ lójú ẹ. Ńgbọ́ jẹ́ pé láyé àtijọ́ gan, ẹ̀kọ́ Bíbélì gan, tó bá lo ẹ̀kọ́ Bíbélì, ẹ̀kọ́ lọ̀pọ̀lọpọ̀ wa máa sún relé, because there will be a divine encounter. Ẹ̀mí Ọlọ́run á touch life ẹ. Kí ni Bible study gan dà láwọn aṣọ pé orin tí ń jèrè ọkàn dà báyìí, àfọ orin àtẹ́wọ́, orin ìlú, orin ijó lásán, orin ijó lásán, kò sí message mọ́. Bíbélì sọ, ó ní ìyẹn ó mú nígbẹ̀yìn ọjọ́, ó ní iṣẹ́ ìyẹn oúnjẹ o, bí kò sí ìyẹn gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn èèyàn máa wọ ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n ní gbọ́ ọmọ. Kí message wo là ń gbọ́ sí? Prosperity sọ́tàn, ìbùkún, ìbùkún olórí mi ò rẹpẹtẹ lọ́ba tán. Ohun tó rí ọ̀dà tó ọba make rapture, ó sórí burúkú náà ó ọ̀ọ́dọ́rùn rere. Kí lọ wá dà? Breakthrough wo ló ní láì dọ́run? Kò tí ì sí breakthrough o, unless you get to heaven. That's the ultimate breakthrough, eventual and ultimate breakthrough. Tó o bá lè breakthrough déwájú Ọlọ́run báyìí, kó àpíà déwájú ẹ̀, kó sọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, there is no breakthrough in your life. A jẹ́ pé yẹn nìkan lẹ jókòó tí ilẹ̀ wa ń gbọ́ success, success, success all the way. Ńgbọ́ jẹ́ pé orí burúkú pọ̀ Nàìjíríà ńkọ́, bó làwọn prosperity preacher bó lọ sí ni máa rọ́wọ́ mú ẹ́ ká sòótọ́, ká dàbò fún bàbá kúrò ẹyẹ ọ̀lọ́. Àwọn ohun tó yẹ ká gbọ́ ní cooperative meeting ẹ̀ ń sọ lórí pẹpẹ. Tá a lè gbọ́ ní cooperative meeting, tá a lè gbọ́ ní gbàdé banking and finance, tá a lè gbọ́ ní lecture banking and finance ní sọ lórí pẹpẹ fún wa. Eh? Why should you delve into politics, into all this naira palaver, ó dẹnu kọlẹ̀ kí ni? What is your concern about that? Níbo lẹ gbé Bible sí? Ẹlòmíì, "When I was in Toronto, shout hallelujah somebody." Ṣé message nìyẹn? Olúwa ràn wá lọ. The same thing náà lọ́wọ́ ní orin ẹ̀mí. Ẹ wọ àwọn olórin ẹ̀mí wa náà tá à ń gbórin wọn. Ẹ wọ olórin ẹ̀mí, ẹ gbogbo tí gbogbo wọn dà tá à ń gbórin wọn. Ńgbà tá àrí kan gbọ́, àṣà gbọ́ kan, àṣà mọ̀ gbọ́n tó bá wà náà ní oríṣiríṣiríṣiríṣi oríṣiríṣi la kó wọlé. Orin kórin, orin kórin, orin kórin, orin kórin nínú ìjọ, àti gbé orin ayé àti gbé wọlé pàpà. Àṣàkáṣà ó gbẹnu gbogbo wa, gbẹnu gbogbo ẹ̀yin ọ̀dọ́. Párò lọ́jọ́, kéwì lọ, àṣàkáṣà kọjọ́. Ẹlòmíì ò lórí pẹpẹ, hallelujah jọ. Ẹlòmíì á ní shout one quarter hallelujah, ah, shout hallelujah, hallelujah, okay, half hallelujah, hallelujah, three quarter hallelujah, hallelujah. Ṣé nǹkan rí wa là ń ṣe yìí? Ṣe inú ọ̀run dẹ̀ ń dùn sí wa báyìí? Àṣàkáṣà, ìlùkìlù, àti gbé lùkìlù náà wọ ṣọ́ọ̀ṣì, ìlú fújì.
Lọ́pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ń lù báyìí, ìlú fújì lọ́pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ń lù. Tí n bá parọ́, ẹ máa já mi nà. Ah, orin wo lọ́gbọ́n sì tó ọ̀gbọ́n lù fújì nú ẹ̀? Orin ẹ̀mí pákí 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 pákí. Nínú chọ́ọ̀chì náà kọ́, àfúrójùjú ti wọlé, rock and roll, rap, reggae, makosa. Kí ni jẹ́ ní nǹkan bí ọdún 10 ẹgbọ́n tí jẹ́ makosa? Ẹ̀yin ọmọ pẹ́ mi àìmọ́ kan ní jẹ́ makosa. Makosa tó gbà, èwo ń tó gbà. Ẹ̀yin náà bẹ́ẹ̀ sì jójó kíjó ńgbà ẹgbọ́n tẹ gbọ́ ìlùkìlù, ẹ mọ̀ pé ẹ̀ má ti gbọ́ lùkìlù tó gbórin kórin yóò jó ejó kíjó. Ẹ̀yin náà kíjó kíjó mọ́lẹ̀. Èwo ni jó ta jójójó tá ẹ̀ máa rún ẹsẹ̀ pọ̀ bí ẹni tí inú rún, wọ́n ń fa ẹsẹ̀ pọ̀ báyìí, wọ́n á lọ mára wọn báyìí, wọ́n á dẹ̀ máa papọ̀ àwílò wọn aláwì, àwọn ń jó àwílò. Ijó wo lẹ jójójó tẹ̀ ń bẹ̀rẹ̀ sí gbókìtì, ó sì gbókìtì ọ̀bọ nínú ojó? Àbẹ́ẹ̀ rí wọn lórí fídíò. Ah, ogun bẹ o. Òmíràn tẹ gbé wọlé nígbéyàwó tí ọ̀lọ́wọ́ olùṣọ́ àgùntàn nú. You want to go marital this time. Ìgbéyàwó tí ọ̀lọ́wọ́ olùṣọ́ àgùntàn nú. Tẹ bá fẹ́ ṣègbéyàwó báyìí, ọ̀dọ́ kan lọ báyìí, pàápàá lọ ẹ̀yin ọkùnrin. Hello, Sister Janet, mo dẹ̀ fẹ́ rí yín o. Lẹ́bàá máa sọ bọ́ọ̀lù gí gírámà. Pásítọ̀ dẹ̀ mọ̀ tẹ́ ìparí ọ̀rọ̀, invitation card lókùn tẹ́ wàá fún pastor. If I were your pastor, if I were your pastor, wá fún mi ní invitation tí mi ò mọ bó ṣe bẹ̀rẹ̀ courtship ẹ, wàhálà bá ọ. N tẹ́ ń ṣe ní ìṣe nìyẹn. Kọ́dà nígbà tá a wà nù ayé, kí là ń ṣe nù ayé? Ọ̀sálárì náà nù ayé náà, tá a bá fẹ́ ní girlfriend, ọ̀sálárì náà àpẹ́ anybody sí náà. Tẹ́ ìparí ọ̀rọ̀ yín, nobody will know. Abájọ tẹ́ fi ń ṣàgbèrè lábẹ́lẹ̀. No, no mentor, no control, nobody consent to nobody fún anybody ní respect. Àkẹ́tì eléèrí, àkẹ́tì eléèrí, ẹ̀ǹfẹ́ra yín sọ̀nà ẹ̀ ń lọ lọ weekend, ẹ̀ǹfẹ́ra yín sọ̀nà ẹ̀ ń lọ lọ́lùdé. Ah ah, wo òjò ọ̀yọ́ pa ọ́ wọlé pátínà ẹ tẹ́ẹ̀jọ wà lójú ọ̀nà. Òjò tó bá pa ọ́ wọbẹ̀ kọ́ pa ọ́ jáde kó o ro sòsòsò délé yín. Àwọn aṣọ pé kó o dúró, kó o spend the night lọ́dọ̀ ọ̀hún, kẹ́nìkan sórí bẹ́ẹ̀dì, kẹ́nìkan sùn lẹ̀lẹ̀. Ẹni tó sórí bẹ́ẹ̀dì ò ní sùn lọ, ẹni sùn lẹ̀lẹ̀ náà ò ní sùn lọ. Àkètè eléèrí. Bákan náà, ẹ̀yin ọ̀dọ́ òde òní, ẹ̀ máa àgbàlagbà mọ́, àrífín ti wọnú ayé yín. Ẹlòmíì fẹ́ lè náwó sí pásítọ̀ rẹ̀ because ó ti ń lo jeep, pásítọ̀ dẹ̀ ń lo Honda Accord, ẹ̀pẹ́ kan jù kan lọ, á náwó sí pásítọ̀ rẹ̀. Ẹ̀ àrífín ti pọ̀ jù. Tẹ́yìn tọmọdé bá dẹ̀ rí àgbà fín, ọmọdé tó ń rágbà fín ìdàgbà o. Wò ó, ìrírí ò ṣe é fowó rà. Bọ́mọdé lásọ bí àgbà kò lákìsà bí àgbà. Àwọn nǹkan tẹ́ kó wọlé nìyẹn ti ń yọ wá lẹ́nu. Ẹ kó kúrò. Take out the filthy things out of the holy place. Ẹ gbé ọ àìmọ́ kúrò níbi mímọ́. Tá a bá ń lọ sọ́run lóòótọ́, let's prepare for heaven. Àwọn nǹkan wọ̀nyí sẹ́rí ntí ó gba ọ̀run lọ́wọ́ èèyàn, inú ayé lọ́wọ́, inú ayé laba tí ó gbọ̀run lọ́wọ́ wa. Because of the time, mo wá sọ pé mo pè lè ní ìpìlẹ̀ ìṣòro. That's part two. Ìpìlẹ̀ ìṣòro. A ní ṣòro. Kí ni ìpìlẹ̀ ìṣòro wa gan? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ bá Kristi pàdé. Ogunlọ́gọ̀ yín lẹ̀ ní Jésù. Afẹ́fẹ́ Jésù lọ́fẹ́ lẹ́lòmíì tó rò pé òun ti gbàgbọ́. Ìwọ náà mọ̀ pé ìyàwó tá a bá fi jó fẹ́, ìran náà ní owó lọ. Afẹ́fẹ́ Jésù lọ́fẹ́ lẹ́lòmíì, ó rò pé òun ti gba Jésù náà nìyẹn. Ọkàn bá wọn lọ ṣọ́ọ̀ṣì, ọ̀n bá wọn wọ̀ ń jẹ́ ń ṣe yẹ́sà yẹ́sà yẹ́sà. Ọ̀dà kọrin láì rí gbàlà, odò sẹ́ láì rí gbàlà. Bó ló ṣe ní máa ṣàgbèrè, bó ní rádaràdà ò ṣe ní wà nú ayé ẹ? Ẹ tó di pásítọ̀ tó lọ sí Bible school láì rí gbàlà, bó ni ò ṣe ní máa fọmọ ìjọ lóyún? Yóò kàn rí sí Ọlọ́run gẹ́gẹ́ bí avenue to gratify the desires of the flesh. Ẹ̀yin ará, ìpìlẹ̀ sọ̀rọ̀ wágẹ́ nìyẹn. Wọn kálukú yẹn lọ wá Jésù bí rẹ̀ lé tí mo mọ Jésù báyìí bí rẹ̀ léèrè. You can even be nice and be gentle, still you can be Christless. Bí rẹ̀ léèrè ṣé mo ti bá Jésù Olúwa pàdé báyìí? Because you can never be the same. Divine encounter ni tọ́lọ́mbà touch ayé yẹn, operation ni. Nígbà tó sẹ́nu ayé mi, ah, no, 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 mo mọ̀ pé the difference is clear. Kò yẹ kọjá òní Coca-Cola ni wọ́n máa sọ pé now if you become a Christian, your Christian difference must be clear. No compromise, no backwardness.
No mediocrity, excellence, excellence, excellence. You know, anywhere tó bá wà, you will shine. Láàrin ọ̀sẹ̀ kan, tó o bá débì kan, ó yẹ kán rí impact ayé ẹ nínú ayé àwọn tẹ́jọ́ ń gbé. That's Christianity par excellence. Ẹ̀yin ará, sọ̀rọ̀ ta nínú yẹn. Àwọn tó bá Jésù pàdé tóòtọ́, wọ́n ní ìfòróróyàn tó ń kọ́ wọn lóhun gbogbo. First John 2 verse 27, ó ní kò yẹ ká ṣe máa kọ́ yín, ó ní ìfòróyàn tẹ́ ẹ ní, ó ní yóò máa kọ́ yín ní ohun gbogbo. Gbàrà tí Maria Magdalene bá Jésù Olúwa pàdé, ó lọ fẹ́ràn Jésù jùlọ. Nígbà tí Sákéwù tó bá Jésù Olúwa pàdé nínú ìwé Luke orí 19 ẹsẹ̀ 8 to 9, ó ní àbọ̀ ìní mi mo fi fún àwọn tálákà, bí mo bá fi ẹ̀sùn èké gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni, mo dá padà ní ìlọ́po mẹ́rin. Ah, Jésù ní lónìí ní ìgbàlà wọlé. Ṣé wọ́n ti ṣàtúnṣe? So ti break away kúrò nínú old covenant? Boyfriend yẹ sí òsì máa wọ̀ ọ́ wá, girlfriend àtijọ́ sí ọ̀ máa wọ̀ ọ́ wá. So fún èèyàn lóyún recently, so ọ̀sẹ̀ yóò fẹ́ nìkan Kírísítíẹ́nì tó ní sugar daddy. Ẹlòmíì abẹ́ni fi ń gba máàkì ní school, ó ti dọ̀rẹ́ gbogbo lecturer, sọ́dà lé gbogbo lecture, yóò tó ọtí, yóò tó ọtí. Èèyàn á máa tajà àbànújẹ́ kó gbowó ẹ̀rín láyé láyé. Ọjọ́ tí Sọ́ọ̀lù bá Kristi pàdé tá a pè ní Paul, he became a brand new person. Kò tó rí bákan náà mọ́, ayé ẹ̀ bẹ́ẹ̀ sí tàn mọ́lẹ̀. Ìpìlẹ̀ sọ̀rọ̀ wá gan ni pé ọ̀pọ̀lọpọ̀ ní ó bá Jésù pàdé. Ìrere èwo ni ìwọ gbọ́ tó fi wọlé? Ìbéèrè nu. Tó o bá gbọ́ ìrere prosperity, owó lọ́ọ́ máa wá ṣọ́ọ̀ṣì, contract lọ́ọ́ máa sọ pé kó gbé fún ọ nínú ṣọ́ọ̀ṣì. Ìrere prosperity ló gbọ́ náà, ó ti gbàgbọ́ pé tí ó bá ti lówó, ìṣe èèyàn Ọlọ́run. And who told you that? Ń bo ló ti rí ideology ẹ̀? Bó ti lórí theology tiẹ̀? Nítòótọ́, èmi náà ṣe poverty preacher o, but I don't major on prosperity. I teach the whole truth. I teach the whole truth. You better balance your doctrine now before it is too late. Torí àsìkò ní bí ẹnikẹ́ni bá wà nù Kristi, Second Corinthians 5 verse 17, bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó ní ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, ohun gbogbo di ọ̀tun. Are you a brand new person? Ta ló mọ̀ pé ó jẹ́ titun? Tó bá di titun, òbí ẹ̀ á mọ̀. Tó bá di tuntun, pásítọ̀ á mọ̀. Tó bá di tuntun, ọkọ ẹ̀ á mọ̀. Tó bá di tuntun, ìyàwó rẹ̀ á mọ̀. Wo sẹ́rẹ́, àwọn testimonies tá à ń give in church yẹn, they are not real testimonies. Are you getting me? Wo ọ̀yà wa lè yín ká bèè lọ́wọ́ landlord ẹ̀ bọ́yẹ̀ èèyàn ọlọ́ọ̀ni ẹ̀, á bèè lọ́wọ́ ọkọ ẹ̀ bọ́yẹ̀ èèyàn ọlọ́ọ̀ni ẹ̀, ọ̀yẹ̀ ká bèè lọ́wọ́ àwọn lecturers, àwọn teachers tó ń kọ́ ẹ ní school, bọ́yẹ̀ èèyàn ọlọ́ọ̀ni ẹ̀. No matter how small or how big you are, ẹnìkan mọ̀ lè yàn Ọlọ́run. Tó bá dẹ̀ díbọ́n ẹ, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ àbí wọ̀kọ́, ẹnìkan mọ̀ pé ò díbọ́n ni. Àní ẹja nà sí i, wọ́n dẹ̀ ti nà sí ọ, ó ti gbé ọ, ìwọ wọn ti gbé ọ rí. Tàbá rí Christian kan tó yarí bá lecturer lọ́wọ́ pé láyé láyé, what do you mean, ọ̀gá? Àní lọ cool, lọ cool down, my friend. Àwọn ẹ̀sùn tí mo ti lọ lára wọn ní lọ́gbà ìwọ̀n lé mẹ́sàn-án. What are you talking about? Bóun ni tí ẹ ti fẹ́ yàtọ̀? Tell him your own is, you are a different Christian, but compromise here and there. Kí la fẹ́ dà? Kí lẹ fẹ́ jẹ́? Wàá bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Wàá bẹ̀rù rẹ níbodè o, olè ò ní. Yábọ̀ sí apá kẹta. Ká tó lọ sí apá kẹta yẹn, Galatia orí 6 ẹsẹ̀ 14. Galatia orí 6, mo fẹ́ ka ẹsẹ̀ 14. Ó ní ṣùgbọ́n kí a má ṣe rí i pé èmi ń ṣògo, bí kò ṣe nínú àgbélébù Jésù Kristi Olúwa wa, nípasẹ̀ ẹni tí a ti kan ayé mọ́ àgbélébù fún mi àti èmi fún ayé. Can you see that? A ti kan ayé mọ́ àgbélébù fún mi, a ti kàn mọ́ àgbélébù fún ayé. Mi ò ṣògo nù nǹkan mi mọ́. Sá ti kan ayé mọ́ àgbélébù fún wọ. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń bo ni ẹ wà? Kì í ṣe inú ayé ni ẹ wà. Kòríkòsùn ẹlòmíì inú ayé ló wà, kò lọ́rẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. A ní gbogbo èèyàn làgàbàgebè, a ní ọ̀sẹ̀ tí èèyàn fi inú tán gbé ẹlòmíì gan ọba má rí inú ayé ní ó ti lọ má rí ẹlò ẹni ẹ wọ́n mọ̀ páwọn kan wà nù yín báyìí tí ẹ ń dé tí ẹ tó wà nù ayé tí ì sí Christian wọ́n fẹ́. Ń bọ́ la fẹ́ bá yẹn já, ń bọ́ la fẹ́ bá yàrá jánu eléyìí báyìí. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀kọ́ Kristi. Bàbá jẹ́ ohun èlò lọ́wọ́ Ọlọ́run tí àwa pàápàá tá a sì lè dí ọ̀run nígbẹ̀yìn, because Ọlọ́run retí ẹ níbẹ̀. O gbọ́dọ̀ dágbére fún ohun tí Kristi ò kọ́ ọ, kó o sì gba Bíbélì àti Ẹ̀mí Mímọ́ láàyè láti darí ayé ẹ. A gbọ́dọ̀ padà sínú ẹ̀kọ́ Kristi ní kíkọ́ àti ní ṣíṣe.
Torí àsìkò, jẹ́ fún ọ ní ẹ̀kọ́ márùn tá a gbọ́dọ̀ padà sínú ẹ̀. Nígbà ẹ bá drop àwọn rádaràda, àwọn garbages, spiritual garbages in your heart, bí ẹ bá drop ẹ̀, then ẹ wá padà sínú ẹ̀kọ́ Kristi. Kí lẹ̀kọ́ Kristi? Number one, ìrònúpìwàdà. Tó o bá tí ìrònúpìwàdà, lọ ronúpìwàdà. Gbọ́, ó jẹ́ ronúpìwàdà. Bíbélì sọ́nù sí àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19, ó ní ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà pẹ̀lú, ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá a lè tiwájú Olúwa wá. Ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà pẹ̀lú. Bí wọn náà bá ronúpìwàdà, ó mọ̀. Bó bá yí padà, ó mọ̀. Ẹ jẹ́ á padà sínú ẹ̀kọ́ Kristi. Ìrònúpìwàdà, ìrònúpìwàdà, ìrònúpìwàdà. Mark orí 1 ẹsẹ̀ 15, ó ní ó sì wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run di àfi agbára wọ̀. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ẹ̀kọ́ kejì tá a padà sínú ẹ̀ ní ẹ̀kọ́ àtúnṣe. Lọ ṣàtúnṣe ọ̀nà ẹ̀. Ẹ̀kọ́ àtúnṣe, ẹ ṣàtúnṣe ọ̀nà yín. Olúwa fẹ́ rìn nínú ayé ẹ. Prepare for him. Àwọn kan wà nù yẹn sì máa wọ ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé Ọlọ́run dẹ̀ fẹ́ lò yín, Ọlọ́run dẹ̀ fẹ́ lò yín, ṣùgbọ́n ẹ ti fi mí kéńké bàdí jẹ́. Ẹlòmíì ti jẹ́ Ọlọ́run kulẹ̀, ẹlòmíì ti wọnú májẹ̀mú tọ́lọ́run ọ̀ràn, ẹlòmíì ti gbà bọ̀dè ọ̀dà májẹ̀mú ayérayé, ọ̀wá ló gbóhùn Ọlọ́run mọ́, Ọlọ́run ọ̀bọ sọ̀rọ̀ mọ́. Ẹlòmíì ti do àgbá òfìfo, ó kàn wà lásán, aṣọ bọ̀lọ̀kù ajíbọ̀lọ̀kù, àdúrà gan ọ̀gbà mọ́, àdúrà gan ò nítumọ̀ sí mọ́. Ọlọ́run dẹ̀ fẹ́ lò ó. Ọ padà síbi ọba ti ṣubú, kọ́ lọ tún ẹrù ẹ̀dì. Àtúnṣe, àtúnṣe. Ẹnikẹ́ni nínú tó bá ní college mummy, lọ dágbére fún college mummy. Kádàrá ẹ nílò yọba tiẹ̀ jẹ́. Ó ti gba Sunday lọ́wọ́ ọjọ́ Ẹtì ní ó gbélé ọlọ́tọ́rọ̀ ọ̀dẹ̀tì, ọ̀rọ̀ ọ̀dẹ̀tì. Mo ní sugar daddy, sugar daddy, sugar daddy, bitter daddy, ẹ̀ sugar daddy tí ó yàwọ́ ọmọ ọlọ́lọ́jọ́, tí ó lù ọ́ fowó lọ́jọ́ kan, tí ó lù ọ́ fowó tó ẹ pọ́ ọkàn dá láìní lárí tó máa da tó yẹ ẹ̀ ọdẹrù sóòbí ẹ lọ́rùn nu, ó di wàhálà sí rẹ lọ́rùn nìyẹn. Wò bí tiẹ̀ bá bàjẹ́ ṣẹ́jú ẹ kọ̀ọ̀kan, anybody, you have your life to live. Ẹ ṣàtúnṣe gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀, gbogbo wàhálà tó wà lábẹ́ pillow, tó wà ní wardrobe, ẹ kó gbogbo ẹ̀ jáde, ẹ dáná sun. Ẹlòmíì ò ka ẹ̀rẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣàtúnṣe. Ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ ẹ̀yàtọ̀ lọ́wọ́ tẹ́ sọ pé ẹgbẹ́ security ni, kò sí security kankan lẹ́yìn Ọlọ́run. Ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe. Ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ padà nú ẹ̀ nìyẹn. Ẹlòmíì nù yín múra ti lọ jẹ́ second wife ẹ́ torí estate, torí dúkìá. Wo ọ̀dà tó o bá rí oko kúnlẹ̀ tó o lọ gbìn pàṣí, ó rí, ó rí. Òmíràn ó ní ìwà mímọ́. Ẹ jẹ́ padà sínú ẹ̀kọ́ ìwà mímọ́. Ẹ jẹ́ ká kọ́, ẹ jẹ́ ká gbégbé ayé ẹ̀, ẹ jẹ́ kó hàn láyé wa. Ẹ ń bá fẹ́ bọ̀rọ̀ kìnìún tẹ́, kó jíire lé rẹ̀ lákùkọ, kọ́ wọ ẹni tọ́tẹ́, kọ́ wa sọ tó ìbora. Ẹ jẹ́ kí ìwà mímọ́ yẹn hàn in doctrine and in life. Matthew orí 5 ẹsẹ̀ 8, alábùkún fún ni àwọn onínú funfun, nítorí pé wọn ò rí Ọlọ́run. Kọ̀lọ̀kọ̀lọ̀ kan ò gbọ́dọ̀ sínú ẹ mọ́. Holiness nìyẹn. Then ohun tá à ń sọ nù ẹ̀kọ́ yìí ni pé má sọ pé inú rẹ̀ mọ́ nígbà tó de èrè ọ̀dà oníkúrú náà ọbọ̀dé. Ó ní ẹ wò mí dáadáa o, inú mi ò sì dáa o. Àwọn èèyàn wá wo kúrú náà ti jẹ́ ní ìwọ ló ń sọ pé inú ẹ̀ ọ̀dà. Inú rí ò lè dáa, òdi ẹ̀ gan ọ̀dà, òdi ẹ̀ gan ò ṣeé rí. You can't tell us, you can't claim to be a saint when you appear like a prostitute. How can you claim to be a saint, for God's sake? Holiness and some be internal and external, inward and outward, in and out.
Must be washed clean. Do you understand me? Holiness nìyẹn. Inú rẹ̀ mọ́, òde mọ́. So ta ni ó gorí òkè Olúwa lọ? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́. That's what we can see. Àti àyà funfun, èyí tá a lè rí nìyẹn. Nínú 1 Samuel 16, Ọlọ́ni èmi ìwọ o, bẹ́ẹ̀ yẹn ṣe wò, ènìyàn ń wojú, Ọlọ́run ń wo ọkàn. Sórí ojú táwọn èèyàn wò yẹn, ó gbọ́dọ̀ dáa. Ọkàn náà tọ́lọ́run wò, òun náà gbọ́dọ̀ sunwọ̀n. A Christian is a holy person inside and outside. Kì í ṣe pé kí ni ó dí bí inú wèrè kọ́ máa fèdè fọ̀ ṣọ́ọ̀ṣì, kọ́ bá yẹn jà, kọ́ ẹlòmíì lè yan odi ọdún 8. Ìyẹn ọdún 8 lè máa ju ẹlòmíì lọ́wọ́. Àní ṣe bùrọ̀ àbùkù tó fi kàn mí ní workers meeting yẹn, máa jẹ́ kó dà mọ̀, máa jẹ́ kó mọ̀ pọ́lọ́ ìsọmọ Nàìjà wo máa ṣe fún èmi sí bùrọ̀ yẹn. Òun sòpò wáyà nílẹ̀ ta lọ́kọ́dé church nù wa ṣebí mi mọ̀ ṣáájú ẹ̀ dé church náà, yóò máa gùn mí gàràgàrà. I will make sure I will show him, I will show him my true colour. What's your true colour? Wickedness. You are a devil inside. Àmọ́ nǹkan nìkan. Lord, I want to be a Christian in my heart. Ibì kan wà, ó ní, "I don't want to be like Judas." Some of you are Christian on the outside, you are Judas inside. So tá a bá sọ nípa ìwà mímọ́, in and out, external and internal, interior, ulterior, exterior, everything must be washed clean by the blood. Then ìkẹrin, onídìí ọmọ ẹ̀yìn kó dàbí Kristi. Ẹ̀kọ́ Kristi nìyẹn. Lọ́ka ilé nínú Luke 14 ẹsẹ̀ 25 to 35. Ọlẹ́ tí ò bá ṣí ara ẹ̀, kó gbé àgbélébù ẹ̀, kó dẹ̀ máa tọ̀ mí lẹ́yìn, kò ní lè ṣe ọmọ ẹ̀yìn mi. Finally, ìjèrè ọkàn. Jẹ́ ká pa ẹ̀kọ́ Kristi nìyẹn. Tẹ́ ẹ bá mú àwọn nǹkan márùn-ún yìí lọ́kùnkúndùn nínú ayé yín, dandan ni kẹ́ ẹ dọ́run, dandan ni kẹ́ ẹ dọ́run. One, ìrònúpìwàdà. Two, àtúnṣe. Three, ìwà mímọ́. Four, odi ọmọ ẹ̀yìn. You are glued to Christ, inseparably glued, cemented to Christ forever. Lọ́yẹ́ pé kò sí nǹkan tó lè dán padà àdọ́run rere sáà. Then the last one ní ìjèrè ọkàn. Ọ gbọ́dọ̀ múná nínú ìjèrè ọkàn. Bó ti ń lọ lọ́tún lọ́mọ lọ lọ́sì tó gbọ́dọ̀ yẹ kó ń sàn ayé ẹni báwọn yóò ṣe rí gbàlà bẹ́ẹ̀ jẹ́ Jésù tààtà sílẹ̀ òsè ní já sí asán. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe àwọn kan wọ̀nyí, ń kó tẹ́ ẹ bá ń ṣe wrong, a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Ẹ jáde dúró ká lọ gbàdúrà.